Ẹ̀yin ará mi, ṣẹ́gbọ́n tí mo wí? Ẹniọlá Ṣọ́kúnbí, ọmọ ọdún 12, ó ṣe a tool and equipment tó máa ma filter virus like COVID-19, tí ò ní jẹ́ ká ìsàn burúkú, virus burúkú kó wọ orílẹ̀-èdè. Nígbà tó ṣe tán, Amẹ́ríkà ò lọ́mọ ọdún 12 ni o. Amẹ́ríkà ò ní ọmọ tálíkà níyà àti bàbá ẹ̀. Amẹ́ríkà ò sọ pé millionaire kọ́ níyà àti bàbá ẹ̀. Amẹ́ríkà ò sọ pé foreigner ni. Amẹ́ríkà gbé jáde, wọ́n fún ní accolade. Wọn wàá ṣèyẹn nìkan o, wọ́n bá tún fún Ẹniọlá ní 11.5 million fund kó lọ gbé experiment ẹ̀, kó sọ di reality, kó sọ di reality. Ọmọ Yorùbá nìyẹn. Ṣé tá bá wà ní Nàìjíríà tó ń jẹ́ kọ́mọdé yìí àti ìyá àti bàbá ẹ̀ kọ́ ṣe, ǹjẹ́ àwa Yorùbá kọ́ la máa sọ pé a fẹ́ supply the world, àgbáyé? Nǹkan tí mo ṣe ń sọ fún yín nìyẹn, ẹ̀yin èèyàn mi. Tí a bá kó lábẹ́ Fúlàní, ìjọba Fúlàní, wọ́n á máa kó ẹyẹlé pẹ̀lú ẹyẹlé pẹ̀lú adìyẹ pọ̀ ni. Tọmọ Yorùbá bá ṣoríire wọn ní Nàìjíríà. Ṣọmọ Fúlàní, ẹ̀yin rọmọ Fúlàní ọmọ ọdún 12 kó wà l'Amẹ́ríkà? Nàìjíríà ló máa máa wá, tó máa máa ṣe àlùmájìrì, tó máa máa Fulfulde, táwọn àwọn olówó olórí burúkú wọn tó máa sọ ₦500 sínú páànù fún wọn. Ìyẹn lè wá fẹ́ fi wé àwọn ọmọ ológo. A máa lọ. Ọmọdé tún jẹ́ kí n realize pé kí n tún pariwo fún yín pé ẹ má dákẹ́. Tá a bá dákẹ́, tí wàá bá wa dákẹ́. Aláti lọ, a fẹ́ lọ jẹ́ Yorùbá. Our map must be on the map of the world, pé àwọn ọmọ Yorùbá yìí, kí à ń ṣe Nàìjíríà, Yorùbá, ọmọ Òdúdúwà, Yorùbá ni wá. Lẹ́yìn yẹn, mo tún lọ, mo tún ta kánjú, mo tún rí ọmọ Nàìjíríà tó ń pè lọ́mọ Nàìjíríà tó ń bí sí London. Aṣọ ọmọ Yorùbá ni wọ́n ló wí ní nǹkan kan, bí a basketball ní, bí a football ní. Nígbà tọmọdé yìí máa jáde, kò máa wọ suit, ó fún wọn ní agbádá Yorùbá tó dáa, ó fi fìlà sí i. Nígbà tó dórí stage tó ń announce ẹ̀, kí lẹ rò pé ó ṣe? Yorùbá ló fi introduce rẹ̀. Ó ní, "Ẹ káalẹ́ o, òun ti dé, mo ti dé sí Bìrìtìkó lọ́rùn." Wọ́n gbé ẹ láti lọ sí YouTube. Ẹ̀yin tí ẹ bá ní data, ẹ kàn sí mi kí n fún yín lówó data. Ẹ láti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwa ọmọ Yorùbá, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run fún wa lọ́pọlọ. Àwọn olórí burúkú yìí, wọ́n dẹ̀ ti mọ̀, wọ́n fẹ́ tà lámọ̀rí wa mọ́lẹ̀, wọ́n fẹ́ fojú ọlá wa gbolẹ̀. Dẹ́nu àwọn ọmọ àlè tó wà láàárín wa, àwọn ọmọ àlè, ẹnu mi gbà, ọmọ àlè tán wà láàárín wa, àwọn bíi bàbá Ọbásanjọ́, àwọn ọmọ Òyejekwe tán wá gbórúkọ Yorùbá lórí, tán fẹ́ dalẹ̀ Yorùbá. Ẹ gbọ́ mi, alálẹ̀ máa dà yín nù ni. Àwọn èdìdí ọ̀run, wọ́n máa fà yín ya rẹ́pẹ́rẹ́pẹ́ ni pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú mímọ́ ẹ̀mí mímọ́. Á ṣe yín báṣubàṣu tí ẹ bá jẹ́ ká lọ. Tẹ́rí tí gbogbo ayé ń kéde ọmọ Yorùbá, ọmọ Yorùbá tó ń pè wá Nàìjíríà, a kì í ṣe ọmọ Nàìjíríà, Yorùbá ni wá. Yorùbá ni wá o. A dẹ̀ máa lọ, tẹ bá fẹ́, tẹ bá kọ̀. Bàbá Tinubu, ibi tẹ bá dì í sí pẹ̀lú àwọn Fúlàní, ẹ jẹ́ lọ já. Kó má jẹ́ pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yẹn, orí yín ló máa já sí. Orí yín á já sí yín lórí. Àtẹ̀yìn àti ikú ṣe bí àlátẹ̀gbé sílé abiyagba tí ò lè fún yín advice. At the back of every successful man, obìnrin dáadáa la ń bá ń bẹ̀. Ìyàwó yín ti tọwọ́ yín bọ́ṣọ lọ. Kẹ máa ṣe báṣubàṣu rádaràda, kẹ máa náwó wa nàkúnà, kẹ joyè prodigal son and prodigal daughter. Delilah tẹ gbé sílé, Jezebel tẹ fẹ́ láya, Jezebel òun ni rẹ̀mí yín, òun lẹ́ ń gbére ẹ̀, lẹ́ ń gbé lọ sílé Ifẹ̀ kó tún lọ di àwọn èèyàn mọ́lẹ̀, torí ẹ̀yin máa ń fi èrè de èèyàn mọ́lẹ̀ ní. Bàbá Tinubu kò lè work. Ọlọ́run ti já, afẹ́fẹ́ ti fẹ́, wọ́n ti rí fùrọ̀ yín. Ẹ̀yin àgbà òṣì, Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, mi ìfẹ́ wá pẹ́ lórí ètò. Mo kàn ní kí n já yín sí ni pé Ọlọ́run ń gbà fún wa. Ọmọ ọdún 12, màá tún tún sọ, Ẹni Ọlá Ṣọ́kúnbí, ọmọ Yorùbá àtàtà, ọmọ Yorùbá òdodo, ló gbé instrument jáde tó máa parí COVID-19, tó máa gbé viruses burúkú, tó máa gbé kúò nínú yàrá, ní state, ní gbogbo ibikíbi tó bá ti install ẹ̀. Ọmọ ọdún 12, ọmọ Yorùbá ni, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọ ọdún 5 ó máa dára. Ọmọ Yorùbá ọmọ ọdún 5 ó máa dára. Ìgbà yẹn náà máa tó mọ̀ irú ọmọ ológo táwa jẹ́. Àwa lọ́lọ́run gbà fún. Gbogbo ohun tí Fúlàní bá fẹ́ kó ṣe, àwa la máa rẹ́yìn. Àgò òun ló rẹ́yìn díẹ̀. Àwa la máa dé wọn mọ́lẹ̀ gbẹ̀yìn. Ṣé ní tó ṣẹlẹ̀ pẹ̀lú Israel àti Egypt, pẹ̀lú bọ́n ṣe dé Egypt, tí Egypt dé Israel mọ́lẹ̀, tó lò wọ́n bí omi òjò fún 430 years. Israeli jáde o, ìyẹn èèyàn mi. Israeli now is the super power. Tẹ́ ẹ bá believe ẹ, ẹ lọ Google ẹ, kẹ́kẹ́ kan sọ nípa Israeli fún yín. Ẹ má freak pẹ̀lú wọn ni. Tó bá bí yàláyà Egypt rẹ, Syria rẹ, Saudi Arabia rẹ, kán para wọn pọ̀, kán ṣera wọn lóṣooṣù ọwọ̀, kán lọ dán Israel wò nísìn. Ṣé wọn pé wọ́n ti jẹ́ 1967 war tí Israel bastardize wọn? Tó bá bí yàláyà wọn rẹ, àwọn ìlú tí mo dárúkọ yẹn, kán ta sí. Ṣé ní tó ń ṣẹlẹ̀ láàrin Hamas àti Israeli àti Hezbollah àti Israeli? Israeli ò ní gbàfẹ́ nìkankan mọ́. Bọ́rọ̀ àwọn ọmọ Yorùbá ṣe máa rí nìyẹn. Àsìkò ń bọ̀, àsìkò ń bọ̀, ó ti súnmọ́. Tẹgbẹ́ tí Fúlàní bá náwó ọ̀dà báyìí yìí, gbòòsà ló máa gbọ́ lágbárí ẹ̀. Kò dẹ̀ ń ṣe tìbọn, á kàn wó lulẹ̀, á give up ni. Wọ́n máa jẹ bàbá ńlá yà. Gbogbo ìyà tí Fúlàní rò pé òun fi jẹ wá, kékeré ni. Wọ́n máa rí bàbá, wọ́n máa rí bàbá bàbá ìyáláyà ìyà. Wọ́n á jẹ. Ebi ò tí ì pa wọ́n, omi ò tí ì gbé wọn lọ, iná bá bẹ̀rẹ̀ sí ní jó wọn. Iná Ọlọ́run á jó wọn bí gúgú bó ṣe jó Sodom and Gomorrah. Ìyẹn Fúlàní tí wọn ò bá fi wá lọ́rùn lẹ̀. Wọ́n ń gbé wa, wọ́n ń pa wá, wọ́n ń gbowó. Kí náà fi ṣe? Àkísà náà lọ́ọ́ ṣe ń wọ. They have more than 15 million almajiri, pẹ̀lú gbogbo owó tó ń gbà, pẹ̀lú gbogbo mọ̀ọ́mọ́ tó ń dún ẹrú náà fẹ́. Wọ́n ti fi àwọn ọmọ tàwọn ọmọ tí wọ́n ti sọ dẹrú. Wọ́n fẹ́ wá wá sórí ilẹ̀ tí a wá, kó wá bà education wa jẹ́, kó wá bà àlámọ̀rí wa jẹ́, kó fẹ́ sọ wá di àlùmájìrì bí ọmọ tiwọn. Eléyìí ò ṣeé ṣe, eléyìí ò ní ṣeé ṣe. Ká múrù ẹkùn ká wá fi lájá lọ́wọ́, eléyìí ò ṣeé ṣe, kò ní ṣeé ṣe. Ẹlẹ́dàá wa ò lè gbà fún yín kẹsàn-án ọmọ aládé, kẹsàn-án wá di ọmọ onírù, nítorí pé ẹ fẹ́ ṣiṣẹ́. Ẹ̀yin ọ̀lẹ alápá má ṣiṣẹ́. Ṣé bẹ́ẹ̀ ní gbogbo land tó yẹ kẹ́ fi oríṣiríṣi oúnjẹ, kẹ́ fi wéèsì land yín, kẹ́ máa supply gbogbo àgbáyé, kẹ́ máa lówó, kí àwa Yorùbá kan máa sọ pé, "Ah, ṣé báwọn òpònú ta rò pé òpònú ni wọ́n yìí?" Òpònú náà dẹ̀ sí ni pẹ̀lú gbogbo land yín, kò tẹ́ yín lọ́rùn. Ilẹ̀ onílẹ̀ lẹ fẹ́ gbà, ilẹ̀ tí ò tẹ̀ kì í ṣe tiyín ní north. Ẹ lè gbálẹ̀ wa o. Lóòótọ́ ẹ wà ń bẹ̀, but kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Orí ilẹ̀ tẹ́ wà yẹn, ó máa gbóná mọ́ yín ni. Àwọn alálẹ̀ a máa lanu ilẹ̀, a máa gbé yín mì. Àwọn olórí yín gan, wọn ò ní rí ìsinmi. Ojú ewé ojú omi kò ní sinmi, kò sí nǹkan tó máa ní sinmi nínú yín. So nǹkan tó bá wù yín. Ẹ̀yin ọmọ àlẹ́ ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà yẹ̀yẹ́ àgbàkà sọ́yàn tẹ́lẹ̀ ẹ̀ lọ Nàìjíríà, wọn Nàìjíríà lẹ́fẹ́, wọn Nàìjíríà lẹ́ máa bá lọ o. Ẹ má jẹ́ kí n shock yín o. Wọn Nàìjíríà lẹ́ máa bá lọ. Ó mì ní pé tí àwa bá lọ sí orí ilẹ̀ wa yẹn, ẹ ní bá wa débẹ̀. N tó fẹ́ ṣẹlẹ̀ sí yín, I don't know and I don't bloody care. Torí àti pàrokò fún yín, àti bẹ̀yìn, àti sunkún pé ẹ jẹ́ ká jọ lọ. Ẹni rọ́ ti Fúlàní yẹn lẹ fẹ́ jókòó tì wọ́n Nàìjíríà ni. Nígbà tí àwọn ọmọ Biafra bá lọ, táwa náà lọ, ẹ̀kọ́ kangara yín, kẹ̀kẹ́ sí òṣì méjì yín, kẹ̀kọ́ pẹ̀lú Fúlàní, kẹ́ máa lọ. Àwọn ò mind o. Àwọn ò mind kẹ́ máa lọ. You will be a bad investment. So I ready láti invest lórí yín, but you will be a good riddance to a bad rubbish. So ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, òun ni mo ní kí n mú wá fún yín o. Ẹniọlá Ṣókúnbí ó tún ti gbé wa lárugẹ o. Adéọlá Lukman, ọmọ Yorùbá, ó fún wọn tán ní London, ó fún wọn jẹ. Wọ́n ń dìde ní àti funfun àti pupa, wọ́n ń dìde, wọ́n ń pàtẹ́wọ́ fún ni. Òun ló gba òun gbó lórí rì. Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, wọ́n ti rí nǹkan kan. Tọ́n bá máa lọ sí moon yẹn láfíríkà, àwọn ọmọ Yorùbá la máa lọ. Ẹ ní sùúrù. Aláwọn ọmọ tán wà ní National Aerospace lamẹ́ríkà. So nígbà tá a bá gba Yorùbá, tá a identify ara wa pé a sí pẹ̀lú àwọn onímọ̀kùmọ̀kùn rádaràdà rédèrèdè Fúlàní, bí bá dé náà kì í ṣe sọ bọ́ bá fẹ́ kẹ́yẹ́ ètì ẹ̀jù bẹ́ẹ̀ lọ. Ọmọ Yorùbá ní tiwa ní ohun tẹ́ bá fẹ́ ló sọ, kò pààyàn, kò jalè. Ó lo gbogbo intelligence ẹ̀, wit ẹ̀, mettle ẹ̀, skills ẹ̀ láti débi tó dé. Àbọ̀n sọ fún yín pé sugar daddy kan ló gbé débẹ̀ àbí godfather kan ló gbé débẹ̀. Ó lo gbogbo ntọ́lọ́hún fún, kò dẹ̀ jalè, kò pààyàn. Bàbá Gumi ẹ̀ mú Boko Haram arbitrator àbí kí ló pe rẹ̀, Bódèjọ ẹ̀ mú Màtàwálẹ̀ tó ń gbowó tó tẹ́ pè ní Minister of Defence tí ò lè defend ẹyẹlé ẹ̀ mú. Ẹ wá gbẹnu yín sókè ní ẹ ó degrade Nigeria. Which country is Nigeria? Is Nigeria a country or a geopolitical expression tó sọ irun wájú pọ̀ mọ́ tìpàkọ́, Fúlàní pẹ̀lú Haúsá, Haúsá pẹ̀lú Kàlàbà, Kàlàbà pẹ̀lú Yorùbá, Yorùbá pẹ̀lú Ìgbò? Ṣé ìlú nìyẹn? What is our language? Ẹ èmi á sọ Yorùbá tèmi, Nnamdi á sọ Ìgbò, Kabali Ọ̀kàmálì aṣọ Fúlàní, aṣọ Fúfúdè, Abdulrazaki aṣọ Haúsá, and that's supposed to be a country. Àlórí ẹ̀yin àgbàlagbà yìí ti dàrú. Adẹ̀ ń pàrokò fún yín, ẹjẹ́ á lọ kólúkálukú lọ jórúkọ grandfather ẹ̀ ẹlẹ́ẹ̀kọ́ ẹ̀ ní báwa débẹ̀ o. Nígbà tá a bá gba Yorùbá nation, a máa wá yín tì ní. A ní rí yín, a mọ bọ́lá ṣe bá ṣe yín, bọ́tà a ní rí yín. Ẹ ní borí, ẹ ní kórí burúkú yẹn tẹ̀lé wa. Gbogbo ẹ̀yin tẹ ní wọn Nàìjíríà lẹ́fẹ́, ó dùn mọ́ yín, ẹ fẹ́ tún ṣe Titanic tó ti ń sink. Ṣé ẹ mọ̀ ọwọ́ ẹ̀ ni tẹ fẹ́ fi gbé jáde? Ó ti fọ́ ọmọ yín lórí, ó ti fọ́ epo yánpọnyánrin. Ẹ fẹ́ save Titanic, ẹ máa jọ sink ni, ẹ máa jọ sink ni. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀fẹ́ Yorùbá nation, tẹ́ jẹ́ ọmọ Yorùbá ògidì, ọmọ àlè wà nù yín o. Ẹ̀yin tí bàbá yín jẹ́ Yorùbá, táwọn ìyá yín wá láti bòmíì, tẹ́ ń gbà bọ̀dì, ọmọ àlè lẹ́yìn náà, kò lè bẹ́ ń ṣọ́ fún yín. Àáfin yín lẹ̀ agánabodè lẹ́fẹ́ bá lọ ni, gbé sápẹ́lẹ́ lẹ́fẹ́ lọ ní ibi tó bá wùn yín, kẹ́kó ẹsẹ̀ òsì méjì yín kẹ́kó lọ. Àwa gan wá yín á bẹ̀bẹ̀ á pọ̀ tó. Bá ṣe wà lórílẹ̀‐èdè Nàìjíríà la wà ní Cuba, la wà lẹ́kúádọ̀, la wà ní Brazil, la wà ní Togo, táwa ní Benin Republic tó ń sọ Yorùbá. So tẹ̀yìn ọmọ àlè kan bá wà tẹ́ní Fúlàní lẹ́fẹ́ bá ṣe, good riddance to a bad rubbish. Àwa gan ò bẹ̀ yín, àwa gan ò tiẹ̀ fẹ́ yín. Ẹ máa dàbí kàńdá nínú rẹ̀ sí wa ni. So kẹ kórè burúkú yín, kẹ bá lọ pẹ̀lú Fúlàní, kó máa lọ tọ̀ lé yín lórí. Tọ́n bá màálù wọn sùn tán, kán tún gé fún yín ní steak, kán fìdí yín.
So that ọpọlọ yín á lè yòrò. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́yìn ẹ̀yìn ará mi. I'm getting ready to go and teach tomorrow. Lọ teach àwọn ọmọ Ọlọ́run. Lọ prepare lesson mi. Mi ò ráyè tàwọn oníranù yìí o, but mo fẹ́ sọ fún yín pé ẹ má ṣe bẹ̀rù, ẹ má ṣe bẹ̀rù. Ẹ jẹ́ kí ọwọ́ wa kó mọ́, káyà wa kó lè tandítandí, ká súnmọ́ Ọlọ́run. Ẹ rí bọ́lọ́run ṣe máa gbèjà wa dà. Ọlọ́run ló ń pè ní àrí ìró àlà, ọlọ́wọ́ kábíkábí, ó kábí gbó. Ọwọ́ Ọlọ́run ká gbogbo ibi tí àti bàbá Tinubu ni, àti bàbá Afẹ́ Babalọ́lá ni, àti OBG nonsense ni, bàbá oníkòmọkòtò àjẹlójú onílé jẹ. Èkúté ni bàbá Ọbásanjọ́. Ọba jẹ lọ́dọ̀ Yorùbá tó á tún lọ fẹnu gbolẹ̀ lọ́dọ̀ àwọn Fúlàní. A man without integrity is not a man. A man without dignity is not a man. A man with riches and titles without humanity is not a man. Obasanjo, ex-President Obasanjo, you are not a man. You are a figment of your own imagination. You are not a man. Even your daughter, Iyabo, commented about your treacherous behavior. You are an unloving father, unforgiving maniac. I don't know why anybody wants to associate with a man like you, full of duplicity, insincerity, wickedness. I even pity the women that have children for you. A wicked man. And shame on you to have risen to the highest pedestal of your career and you're still not changed. Your character is still messy, disgusting. Shame on you! Àti wá àti bàbá Afẹ́ Babalọ́lá bẹ́ẹ̀ ṣe ń pàrokò fáwọn ọmọ Yorùbá pé èèyàn bí nìyín, ẹ̀ ń jí lọ, tẹ́ ń báyìí lọ, tẹ́ ń denigrate gbogbo judiciary system. Ó dọwọ́ yín lọ́sọ̀. Ọlọ́run á jẹ́wọ́ bó ṣe jẹ́ fún yín. Àsìkò ń bọ̀, ẹ ní sùúrù. Bàbá Afẹ́ Babalọ́lá at 95, Olúwa ti ó ti fojú ọlá yín, gbogbo orúkọ tẹ́ ń try láti protect, ó ti tutọ́ sí. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ kí n máa lọ, máa rí yín bá. Àwa ò ní ṣubú dànù. Àwọn èdìdí ọ̀run á dì wá mú, àwọn alálẹ̀ á tì wá lẹ́yìn. Bó ṣe máa rí nìyẹn. Ó dìgbà kan náà, ẹ ṣé.